Bàbá ọba Ọ̀yọ́túnjí, wọ́n ti jáde láyé. Ó bà mí nínú jẹ́ gan-an nígbà tí mo gbọ́ ìròyìn yẹn wípé bàbá ọba Ọ̀yọ́túnjí jáde kúrò láyé láyé ẹ̀sẹ̀ yìí. Yorùbá ló kúkú ní ikú yípa bírí, abírí kú. Yorùbá ló ní ikú yípa bìrì, abìrí rọ̀run, ikú dóró àrẹ̀múrẹ̀rẹ̀. Bàbá ọba Ọ̀yọ́túnjí, wọn yìí ṣàìmọ̀ fólókó ọ̀pọ̀ ènìyàn lójú òpó ayélujára. Ẹni tí ò mọ̀ wọ́n lójú ayé, wọ́n ti máa gbọ́ nípa wọn. Eléyìí, ìran Yorùbá, àdúrà wa ni wípé kọ́lọ́run jọ̀ọ́ kó má ṣe ikú bàbá yìí ní àkúfà, a sì ní rírú ẹ̀ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọkàn gbogbo ó balẹ̀. Ẹ̀yin èèyàn wa, ìròyìn tí mo rí nìyẹn tó bà mí nínú jẹ́ gan nígbà tí mo gbọ́, torí kò sí èèyàn kankan tó lè rò ó wípé nírú àsìkò yìí á gbọ́rú ìròyìn burúkú bẹ́ẹ̀ sí bàbá ọba Ọ̀yọ́túnjí. Mo rí fídíò yẹn lórí ọ̀dọ̀ ti bàbá Sokoti TV. Mo ṣe rí, ó mú mi ní sanbá kan, mo ní láti pè wọ́n pé, ah, èyí tí mo mọ̀ tó ń gbọ́ yìí ó lágbára o. Wọ́n ní bá a ṣe rí nìyẹn o. Àdúrà náà lẹ́ẹ̀kan sí ni wípé kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́ni rè. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, gbogbo ẹni tí sì ń mí èémí ìyè lókè èèpẹ̀, èmi kàn ní àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ ọ̀hún sì ni pé nínú ilé ayé tá a wà yìí, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ kí a ṣe ń tó tọ́ ní gbogbo ìgbà, ká sì ṣe ń tó yẹ, ká hùwà tó dáa, ká pàjùbà lẹ̀dẹ́sù àlọ́lọ̀, ká wá jókòó tó dùn ún lẹ̀dọ́mọ. Bí gbogbo yóò ṣe jáde láyé náà rèé o. Àsìkò oníkálukú ó ló sọ̀tọ̀ọ̀tọ̀, àsìkò kálukú wa ló máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Òun ló ṣe jẹ́ wípé ká ṣiṣẹ́ rere, n tá a bá sì ṣe tí kò fi dé, òun la yóò sọ o, òní wọn ó sì pìtàn rẹ̀. Bàbá Ọ̀yọ́túnjí ti lo ìgbésí ayé tiwọn, wọ́n ti jáde kúrò láyé. Bó ṣe kan bàbá Ọ̀yọ́túnjí yóò kàn mí, yóò kan gbogbo wa, ṣùgbọ́n àdúrà wa ni pé kọjọ́ jìnnà síra, ká dàgbà ká dògbó, a ní kúkú àpalàdọ̀, a sì ní kú rèwerèwe. Ọkàn wọn balẹ̀, á rí ilé ayé ìgbé o. Òun làdúrà mi fún ara mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ̀m̀bẹ̀yẹkẹ jákèjádò àgbáyé. Kì í ṣe pé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kú, kò sì sí bẹ́ẹ̀dá kan ṣe kú tí ò ní dùn yàn, àfi tí èèyàn ò bá ní ẹ̀jẹ̀ lára tàbí tó jẹ́ ọ̀dájú ayé. Gbogbo ènìyàn pátá ló máa ń ní àwọn olólùfẹ́ àtàwọn tó súnmọ́ ọn. Bóyá bàbá àti àwọn ọmọ olólùfẹ́ ni wọ́n, ọkọ àtìyàwó olólùfẹ́ ni wọ́n, àwọn tó ń fẹ́ èèyàn fúnre fún dáadáa, àwọn tó ń fẹ́ èèyàn fún kéèyàn ó sì máa gbénú ayé. Gbogbo ènìyàn pátápátá tó jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó bá gbọ́ pé èèyàn kan kú, ó máa ń káàyàn lára, ó sì máa ń dùn yàn, torí ikú yẹn tó bá ti dé tó lòun yọ owó èèyàn láwo, kò sí ní tá a lè ṣe. Ṣùgbọ́n ká dàgbà ká dògbó náà làdúrà tá à ń gbà. Ká dàgbà ká dògbó, ká fèrègì jobì, òun làdúrà tá à ń gbà.
Ó ló ṣe jẹ́ wípé gbogbo apáta mo mọ̀ pé tèmi tí ń taya tọmọ lájọ lulẹ̀ igbó wọn ní fi á ṣàwátì. Àdúrà tí mò ń gbà yìí, mo fẹ́ kí a máa ṣe àmì ká sì gbé tó àdúrà mi. A ní kànjàngbọ̀n, a sì ní rí wàhálà lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ṣàlàyé gẹ́gẹ́ bí bàbá Sókótì ṣe ṣàlàyé, wọ́n ní bàbá ọba Ọ̀yọ́túnjí, bàbá ọba Ọ̀yọ́túnjí bẹ́ẹ̀ ni, wọ́n ní nílùú Abẹ́òkúta ni wọ́n ní wọ́n kọ́kọ́ gbé wọn lọ sílé ìwòsàn kan. Nígbà wọ́n gbé wọn lọ ilé ìwòsàn rabarabarabara, wọ́n ní ilé ìwòsàn tó kọ́kọ́ gbé wọn lọ, wọ́n ní ilé ìwòsàn yẹn kò gbà wọ́n, wọ́n ní kán tẹ̀síwájú. Ìgbà tí wọ́n fi délé ìwòsàn míì, wọ́n níbẹ̀ yẹn gan ni wọ́n ti kéde bàbá ọba Ọ̀yọ́túnjí wípé wọ́n jáde kúrò láyé ní ọjọ́ 26, 26 nínú oṣù kẹrin ọdún 2025. Bàbá ti wálé ayé tiwọn, wọ́n sì ti pàtàn tiwọn, wọ́n ti rìn, wọ́n ti rìn. Mo kàn fẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tá a bá ń ṣe nílé ayé, ká máa ṣe fógo Ọlọ́run, ká máa ṣe fún ìgbẹ̀yìngbẹ̀yìn tí èèyàn bá jáde láyé, ká lè ròyìn yẹn dáadáa. Àwọn èèyàn ròyìn bàbá yìí, wọ́n ròyìn wọn dáadáa. Bó tiẹ̀ jẹ́ pé nínú ayé èèyàn lè rìn kórí mọ́mì, ẹ̀ṣẹ̀ wọn kó lúwó jọ̀ kó bá a foríjì wọn o. Àwa náà sì rèé tá a sì wà lókè ìpẹ́, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ṣe rí tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ mọ̀ lórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́, àwọn ètò wa tá a máa ń gbé jáde, ètò pé ká lè fi jọ kẹ́kọ̀ọ́ òun la ṣe máa ń lọ káàkiri fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, wá àwọn ọ̀tọ̀kùlú lẹ́nu wò, àwọn ọba aládé àti àwọn gbáàtù àwùjọ lẹ́nu wò pé ẹ wo kí ni ìwòye wọn, ká lè jọ kẹ́kọ̀ọ́. Torí Yorùbá ló ní ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, wọ́n lòun ní ìjẹ́ àpàgbà ń wèrè. Mi ní fẹ́ kí àwọn tí máa ń ṣe ọ̀rọ̀ tú kán tú àwọn ọ̀rọ̀ mi ní dédé àsìkò yìí o, ṣùgbọ́n ẹ jẹ́ á máa fòye gbé e ká sì rò ó lọ bí ó bá tọ́ wípé ilé ayé tá a wà yìí, ká ṣe dáadáa. Kò sẹ́ni tí ó tiẹ̀ ò ní dé o, ìgbà tí ó dé sí òun là mọ̀ o, ohun tí ó sì ká mọ́ wa lọ́wọ́ òun là mọ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ẹjá pàjùbà lè dé sí wa lọ̀lọ̀, ká jókòó tó dùn ún lẹ̀ dọ́mọ. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ̀yin olólùfẹ́ bàbá tó jáde láyé yìí, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ni wípé ká ṣe dáadáa, ká ṣe dáadáa. Iṣẹ́ yòówù tá a bá ń ṣe, ẹ jẹ́ á máa fìbẹ̀rù Ọlọ́run sí. Ìṣẹ́jú ìṣẹ́jú ni ká máa wò pé ọlọ́jọ́ lè dé. Ìyẹn gbọ́ títà òjókòó. Èmi á kàn fẹ́ láti sọ àwọn nǹkan kankan nípa ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ ètò ìlera. Ètò ìlera ń fẹ́ lọ sínú ẹ̀, ọ̀rọ̀ ètò ìlera ní Nàìjíríà. Ìjọba, iṣẹ́ pọ̀ o lóòótọ́. Bọ́lọ́jọ́ bá ti dé, kò sí téèyàn lè ṣe, kò sí téèyàn yìí tí jáde láyé ní gbogbo àgbáláyé. Ṣùgbọ́n kéèyàn máa gbéyàn dáwọn ilé ìwòsàn kan, kó máa di wípé wọ́n kọ̀ ọ́ ọ̀dọ́ àti mọ̀ bóyá mi ò tí ì rí gbọ́ bóyá ti ìjọba ni tàbí ti aládàáni o. Ṣùgbọ́n a kàn ń fẹ́ kí pàrọwà fúnjọba pé Ètò ìlera wa nílẹ̀ yìí, ó nílò kí wọ́n túbọ̀ múra sí i. Eléyìí táwọn olóṣèlú tí wọ́n ó sáré tó jẹ́ pé òkè òkun ni wọ́n ń lọ, àwọn tó olóṣèlú nǹkan tán ní fún lè kan náà tàbí lówó tó tówó lọ́wọ́ láti lọ. Ẹ jẹ́ á ṣe nǹkan tí ó rọrùn fún ìlú, tí ó rọrùn fáwùjọ wa. Ẹ wo àwọn ọgbọ́n tí bàbá wa, àwọn bàbá Awólọ́wọ̀ ìgbà náà tí wọ́n dá, tí wọ́n fi ń ṣe àwọn nǹkan. Ẹ jẹ́ á wo àwòkọ́ṣe wọn, ẹ jẹ́ á wo àwòkọ́ṣe wọn. Ẹ̀yin Yorùbá náà, ẹ̀yin bàbá wa tó ṣe bí òwe, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, wọ́n lòun la fi dálẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ni bá wò pé òkè èèyàn lè lọ wo tòkè òkun, ọ̀nà wo náà ń gbà ṣe láwọn orílẹ̀-èdè ibi tẹ̀yìn náà ń lọ. Ṣe fẹ́ gbọ́? Kò sẹ́ni tí ì jalè. N tí mo ní ìbà ìjalè tí mò ń sọ ni wípé wàá jí nǹkan kankan, ó lè jí idea ló jí níbì kan, ó wàá dán lójú, yóò wàá yàtọ̀ lójú ọmọ aráyé, ṣùgbọ́n ibì kan ló ti lọ mú wá. Gbogbo ẹ̀dá tó wà ní ayé tó ń ṣe ohunkóhun ló jẹ́ pé ó ní ọ̀nà tí wọ́n gbà ṣe é. Kì í ṣe pé mìíràn délé ayé náà wọ́n mọ̀ rí nǹkan tó jọ ọ́ náà pé àwọn àṣọ ọpọlọ kalẹ̀, wọ́n mú látara nǹkan kankan ni. Torí ẹ̀ ló ti jẹ́ pé ohunkóhun tí èèyàn bá ṣe, ẹ jẹ́ ká máa wo àwòkọ́ṣe. Kò sẹ́ni tí ìwà àwòkọ́ṣe wọ́n bá ní òun ìwà àwòkọ́ṣe èèyàn kankan ṣe nǹkan kankan, irọ́ burúkú ló pa. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ẹ sọ nǹkan náà tẹ́nìkan ó ṣe lónìí tí wọ́n sọ pé àìrú ẹ̀rí kò sí nǹkan yẹn tẹ́nìkan ṣe, inú nǹkan kankan l'idea yẹn ti wá. Pé èèyàn jí láti inú idea yẹn ni pé ah, báyìí báyìí báyìí, èèyàn wà dán lójú sí ìlànà tó ń rò pé bóyá ó tún máa tún fi yọ, táwọn èèyàn sì fi ní mọ̀ wípé ibi tóun ti jí gangan gan leléyìí. Àwọn míín sì wà, wọ́n ó jí directly bó ṣe rí gangan ni. Ṣùgbọ́n ní kúkúrú, kólúwa kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́. Kókó ni pé kéèyàn ó tọ́jú ara ẹ̀, kọ́lọ́run ó sì tọ́jú èèyàn, kéèyàn ó sì fàdúrà kan. Àní kànjàngbọ̀n, àní rìn àrìnfẹsẹ̀ sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí wọ́n gùn o, ẹ̀mí wọ́n gùn o, àti ní kú rèwerèwe. Bàbá ọba Ọ̀yọ́túnjí, ọlọ́jọ́ ti dé, wọ́n sì ti jáde kúrò láyé. Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé àti olólùfẹ́ bàbá ọba Ọ̀yọ́túnjí, ẹ lọ sí comment section, ẹ má kọ àwọn ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó. Mo kàn fẹ́ kí ẹ máa fi àwọn ọ̀rọ̀ pé bí ọ̀rọ̀ bí RIP, yeah, pé rest in peace, irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kí a fi àwọn ọ̀rọ̀ kan ṣe tó lè fẹ́ kó wàhálà sílẹ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé Ọlọ́run Ọba ló mọ ohun gbogbo níbi gbogbo, níbi tó ju ẹnikẹ́ni kò tó. Àdúrà mi ni wípé àní kú rèwerèwe, ẹ̀mí wo gùn, Olúwa kó wà pẹ̀lú wa. Bàbá ọba Ọ̀yọ́túnjí, ọ̀run rè o. Ó dìgbà kan náà. Tóbi Fásùgbà lórúkọ mi. Ó dìgbà kan náà.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. Ń tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yìí tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rent ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rent ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million òní éka kan bẹ̀. Ẹ rí i pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára òní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, iná sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá a ṣe fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbà tù ní. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Éka 5 Ń fẹ́ ṣe ní bíbà yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òní tí ń bì.
Ní bíbà yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń jẹ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta nílé mi tí ìbá màálùú àti Fúlàní pàdé ní báyìí.
lágbègbè
Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe àti rìtáyà kó mi iṣẹ́ ìjọba. Ó kú ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yẹ àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní.
Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.